Àǹtí Yínká, ẹ káalẹ́ mà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ sí mi, tó sì jẹ́ pé mi lẹ́ni kankan tí mo lè fi lọ̀. Torí ẹ ló yẹ kí n wọnú DM yín wá pé kí n sọ fún yín, kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ gbà mí ní ìmọ̀ràn. Married woman ni mí. Mo dẹ̀ ti bímọ kan. Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ pé 2 months ni, ó máa pé 3 months ní next month. So ọkọ mi tí ó fẹ́ mi sílé, òun ló disvirgin mi. So gbogbo ìgbà tí mo dẹ̀ sọ ìta wà nínú relationship tá sì jọ ń date nígbà yẹn, tá sì ń ṣe boyfriend and girlfriend, mo wò kí like mi kúndùn sex bẹ́ẹ̀. Àǹtí Yínká, ṣe wá rí láti ìgbà tí mo ti bímọ, libido mi ó high tó jẹ́ pé ojoojúmọ́ ó máa ń ṣe mí bí pé kí n ṣáà rókó ni. Ṣé wá rí láti ìgbà tí mo ti bímọ tójú ara mi dẹ̀ ti ṣe, tó ti jiná, tó ti panu mọ́, mo máa ń bẹ̀ kókó tó dùn mí ni. Láti ìgbà tí mo dẹ̀ ti bímọ kò tí tó mi ju ẹ̀ẹ̀mejì lọ, which is tí mo dẹ̀ need all the time. Ó jẹ́ kàyéfì fún mi. Lóòótọ́ mo mọ̀ pé ó ń cheat. Mo mọ̀ pé ó cheat normal normal. Ó ní girl kan tó ń fẹ́. So kó tó di pé mo lóyún fún un, ó ní girl kan tó ń fẹ́. Girl yẹn ó ń threaten life mi. But Àǹtí Yínká, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ijọ́ kan ni mo pàdé ọkùnrin kan, lawyer ni. So iṣẹ́ ló gbé wá sí ibi báyìí, ló gbé wá sí side ọ̀nà Ìlọrin yẹn. Iṣẹ́ gbé wá, so àti Abuja ló ti wá. So mo wá lọ visit ẹ̀ níjọ́ kan. Ó ṣáà dó mi. Àǹtí Yínká, ẹ má jẹ́ n parọ́ fún yín. Mi ò dóko mi rí o. Okó lawyer yìí ni okó tí mo tún ṣẹ̀ṣẹ̀ pé mo dóko mi. Ah, Àǹtí Yínká, ó dó mi, ó dó mi, mo gbádùn dídó tó dó mi láti ọjọ́ tí mo ti ń dóko ọkọ mi ò dó mi bẹ́ẹ̀ yẹn rí. Mo fẹ́ gbàmọ̀ràn lọ́wọ́ yín. Ọkọ mi ń fi sex ó fi ń jẹ mí níyà. Ẹ jọ̀ọ́, ṣé mo lè fi lẹ̀? Ó tún láwọn ìwà míì tó tún wù tó jẹ́ pé tí ò bá mi lára mu, tó jẹ́ pé gbogbo àwọn òbí rẹ̀ sọ, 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 sọ tí ò gbọ́. Tó jẹ́ pé ó ń cause depression fún mi. Àǹtí Yínká, mo ti sunkún dé àárín kan tó jẹ́ pé mò ń sunkún mi lè rómi. Ojú, ó ti affect ojú mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé kí n fi lẹ̀ kí n lọ fẹ́ lawyer ni àbí kí ni kí n ṣe? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe pé bóyá mò ń fọwọ́ sí pé kóbìnrin kó lọ dókò ta o, mo nígbà míì obìnrin ò kí ń ní choice o. Báwo ló ṣe máa fi obìnrin sílẹ̀ lẹ́yìn ọmọ kan tó ò ní do fún oṣù 6, fún ọdún kan? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin dẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin a máa fìyàwó wọn sílẹ̀ bẹ́ẹ̀ ni wípé ọmọ bíbí yẹn àrùn ni. A mọ̀ pé àwọn obìnrin míì a máa sọ pé ẹ okó ọkọ àwọn ò kéré, 2 minutes ni. Mo máa sọ pé obìnrin tó bá jẹ́ pé wọ́n ló dó okó ọkọ ẹ̀ tó fi bímọ mẹ́ta, o ò lè wá kó wá sọ pé okó ẹ̀ kéré, òbò ẹ̀ ló fẹ̀. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ìwọ ọkùnrin tó bí tí obìnrin bí ọmọ ẹyọ kan fún ẹ, tó.
Tó wá di pé òbò ẹ wá di àrísá fún ẹ. Bó bá jẹ́ pé òbò yẹn ti ṣá lójú ẹ, mo ti sọ oríṣiríṣi ọgbọ́n tẹ́ lè lò. Bọ̀ nígbà tẹ́ bá fi obìnrin sílẹ̀ oṣù 1, oṣù 2, 3, 4, 5, 6, ọdún kan, tó dẹ̀ rí wípé lẹ́yìn tóun bímọ lẹ́ ń ṣe bẹ́ẹ̀ fóun, kóun tó bímọ ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun wá bímọ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní wá excuse kẹ́ má sún mọ́ òun. Ẹ jọ nítorí Ọlọ́run, ojú tó bá wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù ń lò. Irú obìnrin bẹ́ẹ̀ tó bá dókòǹtà, àfi ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹni tí ò mọ Ọlọ́run ọ̀bàyéjẹ́ lẹ máa blame irú obìnrin bẹ́ẹ̀. Even gan tóbìnrin bá ṣẹ̀ ẹ́ nínú ilé, mo mọ̀ pé ọ̀rọ̀ àlùfàǹṣá tóbìnrin máa ń sọ, àwọn ìwà míì kì í jẹ́ kókó ọkùnrin le, torí ẹ̀ lẹ ṣe ń láti settle ẹ̀. O gẹ́gẹ́ bí obìnrin ò ṣe lẹ́tọ̀ọ́ láti fi òbò ṣe punishment fọkùnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti fi okó ṣe punishment fóbìnrin. A mọ̀ pé kò sí bá ṣe lè ṣe bòlú ẹlòmíì tí ò ní rùngbẹ́ o, èyí tó bá máa jákó jẹ́ǹta á jákó jẹ́ǹta. Àmọ́ ẹ̀yin náà má fààyè àti jákó jẹ́ǹta sílẹ̀ débi wípé ńgbà tẹ́ bá ro ẹjọ́ yẹn, àwọn èèyàn á lè blame yín pé ẹgbà tí wọn náà ò dó ń kọ́. Ẹ̀yin ẹ jẹ́ kó jẹ́ wípé ẹjọ́ tẹ́ máa rò, ẹjọ́ táwọn èèyàn fi máa sọ pé à oníṣekúṣe ni ẹ́, kí ló fẹ́ tọkùnrin yẹn ò ṣe, ó ń dó ẹ dáadáa, kí ni excuse tó ní láti lọ dókòǹta? But ẹ bá ti ń fún ọkùnrin obìnrin ní excuse láti lọ dókòǹta, tẹ́ ẹ tí ẹ bẹ̀rẹ̀ sí ní pé lálágbèrè àbí tẹ́ ẹ ń bu, Ọlọ́run máa fìyà jẹ yín ni o. Ọlọ́run máa fìyà jẹ yín ni o. Ẹlẹ́dàá obìnrin yẹn ò ní jẹ́ kẹ́ gbádùn o. Kì í ṣe pé mò ń sọ pé obìnrin ò gbọdọ̀ dókòǹta ẹ tó bá fìyà àmì, kì í ṣe pé mò ń sọ pé obìnrin láti dókòǹta, but mi ò kì í ṣe ìyá obìnrin one, mi ì dẹ̀ ní fi taratara condemn obìnrin tẹ́ ẹ bá abandon tó bá lọ dókòǹta. Mi ní fi taratara condemn ẹ. Ẹ̀yin society náà lẹ máa blame irú obìnrin yẹn, pàápàá tẹ́ bá ń tọ́jú ẹ̀, tẹ́ ń tọ́jú ọmọ, tó bá bọ́ta ẹ máa bú, ẹ máa ní olórí. Nígbà tó obìnrin bá kó bọ́ta tí ọkùnrin ò bá do dáadáa, ṣùgbọ́n tó kó bọ́ta nítorí ọkùnrin tó ń tọ́jú ọmọ, tó ń tọ́jú ilé, tó ń tọ́jú ẹbí, ṣùgbọ́n tí ò dóyàwó ẹ̀, tóbìnrin bá wá kó ta, tó bá bọ́ síta nítorí ẹ̀, tẹ́ wá gbọ́ pé kí ló fàjà wọn, tọkùnrin wa lọ sọ pé ó ní mi ò dóhùn dáadáa ni, ó ní nítorí pé mi ò kí ń súnmọ́ òun. Ẹ̀yin lẹ máa bú obìnrin yẹn, ẹ̀yin ayé náà lẹ máa bú, ẹ máa pè é láṣẹ́wó, ẹ máa pè é lólórí burúkú, ẹ máa ní ṣó ń jẹ ni. Nígbà táwọn obìnrin yìí dẹ̀ ti mọ̀ pé báwọn bá bọ́ta nítorí okó tẹ́ ẹ̀ dó àwọn, àwọn ayé máa bú àwọn, wọ́n á jókòó síbẹ̀, wọ́n á máa gbádùn ara wọn níta nìyà. Ẹrú obìnrin tó ti torí okó bọ́ síta tó jẹ́ pé ẹ̀ ní burí. So obìnrin ò ní ti torí okó bọ́ síta, ẹ̀yin lẹ máa máa bú pé ẹ oníranù, òun yọ̀ ni, oríbi ṣe òun dáwọ́ tẹ́lẹ̀ ni. Wàrà sí nǹkan tẹ́lòmíì ń fẹ́ ó yàtọ̀ sí nǹkan tí A ń fẹ́, ó yàtọ̀ sí nǹkan tí B ń fẹ́. So tẹ́ ẹ̀ bá ti do dáadáa, wọn ò ní lè lọ, torí pé tó bá lọ ẹ máa pàpà bú wọn pé oníranù ni wọ́n, wọ́n torí okó kúrò nílé ọkọ. Wọ́n á dẹ̀ máa dọ́gbọ́n sí i. Irú ẹ̀ lẹ́ ríru married woman yìí ń sìn. Married woman ni o, ó sì wà ní ọkọ, ó bímọ kan, ọkọ ẹ̀ abandon ẹ̀. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni mo gbé wá lánàá, ọ̀tọ̀ ni mo gbé wá lénìí. Tí bá gbé nǹkan wá, mo fẹ́ kẹ́yìn ọkùnrin kẹ́ ẹ máa fi kọ́gbọ́n. Tí bá gbé nǹkan wá, mo fẹ́ kẹ́yìn obìnrin kẹ́ ẹ máa fi kọ́gbọ́n. Ẹ̀yin ọkùnrin tí oko yín ò bá ṣiṣẹ́ dáadáa lórí ìyàwó yín, ẹ lọ wá nǹkan ṣe sí, ẹ lọ ní nǹkan tẹ́ máa fi máa gbà lẹ́sẹ̀. Ẹ wá, ẹ lọ, ẹ jáde lọ, ẹ lọ kán fi òbò kán fi jó itan yín. Èmi ò ní advice yín pé kẹ́ máa lògùn tó lórí ó ní repercussion. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, gbogbo fantasy tẹ́ bá lè ṣe, ẹ má do ọmọdé, ẹ má do under age. Gbogbo fantasy tẹ́ bá lè ṣe láti lè jẹ́ kẹ́ rí ìyàwó yín dó, nítorí pé the fact pé obìnrin gangan ó ń bímọ, àwọn nǹkan kan ti change lára ẹ̀, ó máa ń fún wọn ní complex. Let alone kẹ́yìn tí wá kẹ́ tí wá add wàhálà kún by not even touching them. Kẹ́ wá add wàhálà kún láti máa sọ pé ah, ààrẹ o ti bímọ o, ó mì pé o ti di half kìíní nìyẹn o, mi ò lè dó ẹ mọ́. Nǹkan tó mì nìyẹn, tó dẹ̀ jẹ́ pé ẹjọ́ bímọ fúnra yín ni. Á dókòǹtà òbò tí ẹlòmíì sanwó sí, ẹlòmíì á bu ọbẹ̀ sí, á dẹ̀ máa fi jẹun bí àmàlà. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit tó wà lórí promo tó ń tà lọ́wọ́lọ́wọ́ ní phase 3 Mọ́níyà 1.2. Àwọn èèyàn tí ń ra wàràwàrà. Ẹ má gbàgbé láti pè mí lórí +447404851234, ọ̀kẹ́ pé Danabit lórí +2347044433316. Ẹ má gbàgbé 1.2 lẹ́yìn Ramadan ó máa di 3.5. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com. Ẹ káàárọ̀.